Ojúmọ́ ire o, ìbà Elédùmarè, ọba ọlọ́jọ́ èní, kábíyèsí. Ọba lórí oṣó, ọba lórí àjẹ́, ọba lórí ẹlẹ́bọ lóògùn, èmi ni ọmọ má ṣe bẹ̀rù. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá tó fi òótọ́ ọnú tí ẹ fi gbé ayé ró, tí ẹ ò jẹ́ kí ilé ayé kó doríkodò. Ojúmọ́ ire o. Lórí awuyewuye tó ń lọ nígboro ló jẹ́ kí n fẹ́ sáré ṣe broadcast kékeré yìí lórí àwọn awuyewuye tó ń lọ nígboro nípa ẹ̀sìn òṣẹ̀sìn. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé ewu ńlá ń bẹ fún gbogbo àwọn tó ń bú èṣù, ewu ńlá ń bẹ fún gbogbo àwọn tí wọ́n ń bú Muhammadu sọ, ewu ńlá dẹ̀ ń bẹ fún gbogbo àwọn tí wọ́n ń bú Jésù. Ọlọ́run ò rán ẹnikẹ́ni láti bú ẹnikẹ́ni àbí láti jà fún ẹnikẹ́ni. Jésù tó jà fúnra ẹ̀, Èṣù tó jà fúnra ẹ̀ o. Bẹ́ẹ̀ dẹ̀ ni Muhammadu tó jà fúnra ẹ̀. Mo dẹ̀ fẹ́ ká mọ kinní kan, tẹ́ bá lọ wo inú Ọ̀yẹ̀kúlógbè, tí n bá ṣe mistake, Ọ̀yẹ̀kúlógbè orí kìíní láti ẹsẹ̀ kìíní lọ sí ìkẹsàn-án, ẹ máa rí bí Àjàlọ́run tó jẹ́ Elédùmarè bó ṣe ṣẹ̀dá ilé ayé láti pilẹ̀ṣẹ̀. Ó ní àwọn tó rán wá sóde ayé. Màá ka díẹ̀ fún yín bẹ́ẹ̀ sìn. Tẹ́ bá wo Súra Ìsáì tí n bá gbà á nínú page 245, tí n bá ṣe mistake, Ọlọ́run náà wọ̀nà àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ má jàjà ẹ̀sìn, ẹ má fẹ́ nìkan ṣe olùṣọ́ yín, ẹ má fẹ́ nìkan ṣe alágbára lórí yín, ẹ má jẹ́ kẹ́nìkan máa fọwọ́ gbáyà fún yín pé tí ò bá sí mi. Ọlọ́run lòun nìkan ṣo, òun ni ká máa sìn. O ò bá jáde láti inú ilé ọlọ́ṣun, o ò bá jáde láti inú ilé ọlọ́bàtálá, o ò bá jáde láti inú ilé oníṣàngó, o ò bá jáde láàrin àwọn ẹlẹ́yẹ, o ò bá jáde láti ìran àwọn èṣù. Gbogbo ẹni tó ń pariwo wípé ọmọ èṣù lòun, ọmọ èṣù lòun lè ní, most of them wọn kì í ṣe ìran èṣù. Wọ́n kàn gbọ́, wọ́n kàn love story èṣù wípé jagunjagun ni, sọ́jà Ọlọ́run ni, òun ló wà pẹ̀lú most of those àwọn tí wọ́n wá sóde ayé tí wọ́n kọ́kọ́ tẹ̀lẹ̀, tó dẹ̀ gbèjà wọn, tó gba ìjà wọn jà, tó gba ogun wọn jà. That's why tí many people náà ṣe pera ẹ̀ ní ọmọ èṣù. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe jẹ́ ìran èṣù o. Tó bá mọ ẹni tó ń jẹ́ èṣù, ẹ̀rù á bà ẹ́ láti dúró wájú ẹ̀. Kò ráyè mọ anything sí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń pariwo kiri. Most of àwọn tó dẹ̀ kọ́kọ́ wá, ẹ jẹ́ ń kà wọ́n fún yín. Mo sì máa padà lọ sí inú Ìwòrì méjì yẹn o, orí kẹrin, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní lọ sí ìkẹẹ̀dógún. Òun ló ní tẹjúmọ́ mi kí n tẹjúmọ́ ẹ, wò mí re kí n wò ẹ́ re. Tọ́lọ́run sọ fáwọn ènìyàn wípé kó súnmọ́ òun kóun lè súnmọ́ wọn, kó sìn òun kóun lè sìn wọ́n, kóun lè ṣe ń tọ́fẹ́ fún wọn, pé kó má fi èyíkéyìí láàrin gbogbo àwọn ìṣẹ̀dá tóun dá, kó má fi wọ́n ṣe ìgbẹ́kẹ̀lé títí kan èṣù. Torí wípé ẹni tó bá gbójú kúrò lára òun Ọlọ́run, òun àjàlọ́run, òun á yọ̀ǹda ẹ̀ fún èṣù láti jẹ́ níyà. Ó wà nínú odù Ifá o, ó wà nínú odù mímọ́. Ẹ lọ wò dáadáa, odù mímọ́ Ìwòrì méjì chapter 4 verse 1 to 15. So one thing tí mo fẹ́ sọ fún wa ni pé èṣù dàbí sójà ni o, èṣù ráyè entertainment o. Èṣù kì í dẹ̀ ṣe Sátánì. Sátánì tún kéré séṣù. Sátánì wà láàárín àwọn trickster téṣù máa ń rán níṣẹ́ tó bá fẹ́ ba tèèyàn jẹ́. Sátánì ní idán, ó lárekérekè. Ọlọ́run náà dẹ̀ máa ń lò. Gbàtọ́ Ọlọ́run fẹ́ tán ọba kan lọ sójú ogun pé kó lọ ṣìgbé sójú ogun, Sátánì pẹ̀lú àwọn ẹ̀mí tí èṣù yọ̀ǹda láti lọ bá Ọlọ́run ṣiṣẹ́ yẹn. Ó wà ní Bíbélì o. Nígbà tí Mìkáyà ọmọ Imla tó sọ fún ọba pé tó bá lọ sójú ogun ò ní bọ̀ lójú ogun, tó gbá etí ẹ̀ pé wọ́n wòlíì kékeré, ta ló rán ẹ wá? Tọ́lọ́run ní pé ọkùnrin ti ṣe tí ò dáa.
Láti gbá etí wòlíì, láti kó ohun wòlíì òun wípé òun fẹ́ tàn jẹ, òun ò dẹ̀ lè tàn yàn jẹ. Ta ló lè lọ? Sátánì ni ẹ̀mí tí èṣù yọ̀ǹda láti lọ tàn ọba yẹn lọ sójú ogun, tọ́ba yẹn tó dẹ̀ kú sójú ogun. Ìránṣẹ́ ni Sátánì tún jẹ́ fún èṣù. Ìṣẹ̀dá ọwọ́ Ọlọ́run ni èṣù ní tòótọ́, ṣùgbọ́n a ò dá èṣù wípé ká sin èṣù o. Òjíṣẹ́ ni o. Àwọn tó dẹ̀ ń tu èṣù, tó ń tu èṣù, a ò lè bá wọn jà o. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ̀yin àfa, ẹjọ́ ẹ̀yà mi létí, ẹ súnmọ́ bí. Àwọn tó ń tu èṣù, àwọn ìdílé kan wà tó jẹ́ pé èṣù làwọn ń tù. Tí àwọn ìdílé yẹn ò bá tu èṣù, ìlú á dàrú. Ẹ ní lè lọ mọ́sálásí mọ́, pásítọ̀ ò ní lè lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ó yí Ọlọ́run bó ṣe ṣe ilé ayé. Nínú Ọ̀yẹ̀kúlógbè yìí, ọ̀rọ̀ ló dójú ẹ̀ tí mo fi lọ sí ìwé odù yìí. Orí 1, ẹsẹ̀ 1 lọ sísàlẹ̀, ó ní èyí ni àwọn olùtẹ odù ọ̀rọ̀ sílẹ̀ fún àwòkọ́ṣe àwọn ọmọ aráyé. Ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ tí Ọ̀rúnmìlà tó kọ́kọ́ ṣe nígbà tí àwọn ìṣẹ̀dá ọwọ́ àjàlọ́run tí wọ́n wá sí orílẹ̀-èdè ayé. Mo rí àáfàá kan tó ní ẹ Ọ̀rúnmìlà yín tẹ̀ ń sìn, Ọ̀rúnmìlà yín tẹ̀ ń ṣe kinní kan. Kò sẹ́ni tó ń sin Ọ̀rúnmìlà o, kò sẹ́ni tó ń sin èṣù o. Àáfàá, ẹ ṣe mistake o. Wọ́n ń tù wọ́n ní o, wọ́n ń tu àwọn ìmọ̀lẹ̀ wọn yẹn, torí tí wọn ò bá tù wọ́n, ẹ̀yin gan ẹ̀ ní lè rí mọ́sálásí lọ. Àwọn yẹn ti wà láti pilẹ̀ṣẹ̀ kánàbí Muhammadu tó wá dé, kí Ànábì Isa tó dé o. Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú tiwọn, ẹjọ́ ṣe tiwọn o. Wọ́n ti tẹlẹ̀ kẹ́yìn àtẹ̀mí tó wá tẹlẹ̀ o. Wọ́n dẹ̀ ní ìran tó ń tù wọ́n lójú. Àwọn ìran tó ń tù wọ́n lójú yẹn, kì í ṣe wípé torí wọ́n ti ń tu àwọn ìmọ̀lẹ̀ wọn yẹn lójú wípé wọn ò ní sin Ọlọ́run o. À ń ṣe mistake o. Gbogbo ènìyàn dẹ̀kọ́ ló máa tu àwọn ìmọ̀lẹ̀ lójú o. Kódà Ọlọ́run ìjà ẹ̀ ṣòro gbè débi wípé Ọlọ́run mọ̀ nípa àwọn kan tó ń ṣiṣẹ́ aṣẹ́wó. Tí ò bá sí àwọn aṣẹ́wó, kò ní sí nǹkan tó ń jẹ́ Ísírẹ́lì lénìí. Ẹ gbọ́, tí ò bá sí aṣẹ́wó, kò ní sí nǹkan tó ń jẹ́ Ísírẹ́lì lénìí. Mi ò ní kẹ́yìn obìnrin lọ bẹ̀rẹ̀ sí ní gbégbá aṣẹ́wó kiri o, but mò ń sọ fún yín pé tí ò bá sí aṣẹ́wó, ẹ lọ ka the book of Joshua chapter 2, ẹ rí story Rahabu níbẹ̀. Nígbà tí Joshua rán wọn pé ẹ lọ spy ká tó kógun jàlú yẹn, a fẹ́ bọ́ nínú ìdè ìsìnrú Fáráò, a fẹ́ wọnú ilẹ̀ ìlérí tiwa náà, a fẹ́ lọ dálù tiwa náà sílẹ̀. Ẹ lọ spy báwo nílùú yẹn ṣe rí, kẹ́ padà wá fún mi ní information. Àwọn tí Joshua rán lọ, wọn ò bá pa gbogbo wọn sọ́hun ni tí ò bá kí ń ṣe àwọn aṣẹ́wó yẹn. Woman yẹn wọ́n ń pè ní Rahab. Ẹ lọ wá Bíbélì kẹ́ka Joshua chapter 2. Ìgbà tó dé Joshua chapter 6, nígbà tọ́lọ́run táwọn ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní da ìlú rú, tó fẹ́ pa ìlú yẹn, tó fẹ́ jẹ ìlú yẹn kanlẹ̀, gbogbo àwọn kan wà nílùú yẹn tó jẹ́ pé àwọn náà èèyàn mímọ́ làwọn, àwọn jẹ́ bákan, àwọn jẹ́ bákan, àfáà làwọn, wòlíì làwọn, gbogbo wọn ló parun o. Ṣùgbọ́n aṣẹ́wó lásánlàsàn Rahab tí wọn ò gbà sáàrin ìlú, tó ní kó máa gbẹ́yìn odi, ǹjẹ́ mọ̀ pé àwọn áńgẹ́lì Ọlọ́run ò fọwọ́ kàn torí pé ó ṣe tọlọ́run? Mo kábì kan nínú Quran tó ń jẹ́ kó máa yé mi wípé Ọlọ́run mọ̀ nípa àwọn ẹ̀dá tó wà lórí omi. That same Quran chapter page 245, that is Surah Israel verse 45. Mo ti kọ sí topic, ẹ lọ wo nǹkan tí mo kọ síbẹ̀, because èmi ò ń ṣe mùsùlùmí, mi dẹ̀ kí ń ṣe, but à ń gbé nǹkan yẹ̀wò sí nǹkan bó ṣe kọ́, bí Roman figure ni wọ́n fi kọ́ XVIL. Mi ò mọ̀ nǹkan tó túmọ̀ sí lọ́dọ̀ títí yín. Tẹ bá kà débi kan, Ọlọ́run lòun mọ̀ nípa àwọn tó wà lórí ilẹ̀, ó lóun mọ̀ nípa àwọn tó wà lórí omi. Kí ló dé tá à ń fi ayé nira wa lára torí Ọlọ́run? Ìyà ń jẹ àwọn èèyàn, ìlú doríkodò, nǹkan ò lọ, nǹkan ò gúnrégé bó ṣe yẹ kó gúnrégé. Ẹ̀yin kan tún fẹ́ máa jàjà ẹ̀sìn, kò ní wọ́ọ̀kì fún yín o. Ẹ̀yin tẹ́ fẹ́ máa ja ìjà ẹ̀sìn yẹn, kò lè wọ́ọ̀kì fún yín. Ọlọ́run ò ní gbà yín láàyè, torí ìjà ẹ̀sìn kan ló kàn báyìí o. Ẹ wo àwọn tó kọ́kọ́ tẹ ilẹ̀ before the story of Prophet Muhammad and Prophet Isa. Èyí ni àwọn tí ó kọ́kọ́ tẹ odù sí orí ilẹ̀ fún àwòkọ́ṣe àwọn ọmọ aráyé.
Nínú ìbẹ̀rẹ̀ iṣẹ́ tí Ọ̀rúnmìlà ṣe sí ayé nígbà tí a ṣẹ̀dá Àjàlọ́run tí ó rán àwọn ènìyàn wá sí orílẹ̀-èdè ayé. Iṣẹ́ kìíní, ẹ máa gbọ́ o, gbogbo kìíní ni wọ́n ti lọ túmọ̀ nínú Quran tó ti lọ yí nínú Bíbélì o. Ẹ máa gbọ́ o. Iṣẹ́ kìíní fún àkọ́bẹ̀rẹ̀ láti ọwọ́ Èjìogbè ló ti wá. Èjìogbè ní ọba gbogbo Ifá. Ìyẹn ni mo ní máa ń sọ pé kẹ́ ẹ tẹ̀ sọ́wọ́, kẹ́ ẹ fi ṣàdúrà. Odù lọ́lọ́run fi bẹ̀rẹ̀ ilé ayé. Odù ní èdè tí wọ́n kọ́kọ́ ń sọ. Odù ní èdè tí wọ́n kọ́kọ́ sọ. Èjìogbè yẹn, kò sí nǹkan tó fi rán níṣẹ́ tí ò dáhùn, tọ́lọ́run á rántí, á rántí ìgbà ìṣẹ̀dá. Ẹ yé bú ẹ̀sìn ẹ nǹkan tẹ́ ò bá mọ̀ díẹ̀, yé bú. Ni mo sọ pé títí kan èṣù, ẹ ní right àti bú anybody. Ẹ wàásù ìfẹ́ fáwọn ènìyàn. Ọlọ́run tó gba Ráhábù aṣẹ́wó torí pé ó sìn lára àwọn èèyàn ẹ̀, ṣùgbọ́n náà ló padà pa obìnrin onípanṣágà yẹn run nínú Revelation. Bó ti bẹ̀rẹ̀ kọ́ ni mò ń lọ, ẹ jẹ́ n parí eléyìí ná. Verse 2, iṣẹ́ verse 2 of Ọ̀yẹ̀kúlógbè orí 1 ẹsẹ̀ 1 dé 9. Verse 2, ẹ gbọ́ o. Iṣẹ́ kìíní fún àkọ́bẹ̀rẹ̀ láti ọwọ́ Èjìogbè ló ti wá. Iṣẹ́ kejì láti ọwọ́ Ọ̀yẹ̀kú méjì ló ti wá. Iṣẹ́ kẹta láti ọwọ́ Ìwòrì méjì ló ti wá. Iṣẹ́ kẹrin láti ọwọ́ Èdì méjì ló ti wá. Èdì méjì ló ti wá. Iṣẹ́ karùn-ún láti ọwọ́ Ọ̀bàrà méjì ló ti wá. Ẹ máa gbọ́ o. Iṣẹ́ kẹfà láti ọwọ́ Ọ̀kànràn méjì ló ti wá. Iṣẹ́ keje láti ọwọ́ Ìrosùn méjì ló ti wá. Iṣẹ́ kẹjọ láti ọwọ́ Ọ̀wọ́nrín méjì ló ti wá. Iṣẹ́ kẹsàn-án láti ọwọ́ Ògúndá méjì ló ti wá. Iṣẹ́ kẹwàá láti ọwọ́ Ọ̀sá méjì, yẹn ni tàwọn ẹlẹ́yẹ. Láàárín àwọn ẹlẹ́yẹ yẹn láti rí ìran Ráhábù tó ń ṣe panṣágà, tó ń ṣàgbèrè, tó fi ṣiṣẹ́. Máa sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ lénìí. Ọlọ́run mọ̀ ń pa ẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Tí ò bá sí àwọn, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àti kúkú prostate cancer. Tí ò bá sí àwọn tíṣẹ́ ọjọ́ kẹwàá yẹn, ìyẹn àwọn ọ̀sá méjì, tí ò bá sí tiwọn, ọ̀pọ̀lọpọ̀ marriage àti break, ọkùnrin mi àti gbáyàwó ẹ̀ ń pàdánù. Àwọn some of them, oh my God, mi ò fẹ́ máa tú kíní jù for now, torí nǹkan tó gba large teaching ni. Some of them wọ́n ń wọ funfun, some of them lọ́rìn lórí omi, some of them ò lè nílé ọkọ. Bá ṣe ṣẹ̀dá wọn nìyẹn. Ọkùnrin tó bá dẹ̀ fortunate, tó bá gbé wọn sílé, tí ò bá yọ̀ǹda wọn kọ́rìn bó ṣe fẹ́, tó bá lóun fẹ́ control wọn, ó máa ń kú ni o. Tí ò bá kú, á kàn wà lójú kan ni. Tí ò bá dẹ̀ wà lójú kan, á rìn ìrìn agbára gan láti lè control wọn. Ojoojúmọ́ ló dẹ̀ máa ṣe tutù. Àfàìjẹ́ bẹ́ẹ̀, á wà láyé bí aláìsí ni. Bọ́lọ́run ṣe dá wọn nìyẹn, wọn kì í lọ́kọ. Bẹ́ẹ̀ ni àwọn kan wà nínú wọn ọ̀dájú, àwọn kan wà nínú wọn arẹmọ. Irú wọn làwọn tó máa ń fira wọn sílẹ̀ tógun bá dé. Tógun bá dé, wọ́n á fira wọn sílẹ̀ fún lórí ogun míì kí ìlú bá lè tù, kó lè tùbà, kó lè túṣẹ́. Wọ́n á fira wọn sílẹ̀ fọba míì, wọ́n á fira wọn sílẹ̀ fún joyè, wọ́n á fira wọn sílẹ̀ fún lówó, wọ́n á fira wọn sílẹ̀ fún bọ̀rọ̀kìnì kí ìlú bá lè tùbà, kó lè túṣẹ́. Ọlọ́run dẹ̀ ní dá wọn lẹ́jọ́ sí. Story kan wà bẹ́ẹ̀ nínú wọn nílùú kan gbàtọ́ kógun jàlú yẹn, tó kó wọn lẹ́rú títí títí. Ó sọ fọ́ba àlú ẹ̀, ó ní ẹ jẹ́ ń lọ bá wọn, ẹ jẹ́ ń lọ fẹ́ wọn lọ́hùn. Ó dẹ̀ lọ fẹ́ wọn lọ́hùn. Òun ló má ṣírí ìlú yẹn padà wá sí ìlú ẹ̀. Mi ìfẹ́ dárúkọ ìlú yẹn. Ọ̀rọ̀ tí mo sọ yà á ti máa yé àwọn àgbàlagbà. Ọlọ́run ló mọ ìdí tó fi dá gbogbo kinní bó ṣe dá. Àwa kọ́ la máa bọ́ Ọlọ́run ṣèdájọ́ ayé náà. Kí ló dé tá a wá sọ gbogbo ẹ̀ di báyìí? Iṣẹ́ ọjọ́ 11 láti ọwọ́ ìrẹtẹ̀ méjì. Iṣẹ́ ọjọ́ 12 láti ọwọ́ ìtura méjì. Iṣẹ́ ọjọ́ 13 láti ọwọ́ òtúrùpọ̀n méjì. Iṣẹ́ ọjọ́ 14 láti ọwọ́ ìká méjì. Iṣẹ́ ọjọ́ 15 láti ọwọ́ ọ̀sẹ́ méjì. Iṣẹ́ ọjọ́ 16 láti ọwọ́ ọ̀fún méjì. Àwọn 16 yìí ni Àjàlọ́run yàn pẹ̀lú Ọ̀rúnmìlà láti ìgbà ìwáṣẹ̀. I would have so much love to go into this teaching today, but there is no time for me. I have many other meetings to go and attend. But ọmọ Yorùbá, kí ló dé tí a ò pera wa ṣàkíyèsí? À ń jẹ́ kí Bíbélì àti Quran, à ń jẹ́ kó máa sọ wá di ọ̀tá ara wa.
Ẹ wá fẹ́ ká máa para wa. Ọlọ́run ò ní fún yín ṣe. Ọ̀nà kọ̀nà tó lè ń kẹ́ gba, ẹ̀ bá àgbánu politics, ẹ̀ bá àgbánu ẹgbẹ́kẹ́gbẹ́, ẹ̀ bá àgbánu ẹ̀sìnkẹsìn, Ọlọ́run ò ní fún yín ṣe. Ọlọ́run ò rán ẹnìkan láti lọ create, láti lọ máa criticize ẹnìkejì. That is not the work of God. Mo dẹ̀ ń sọ kinní kan fún yín, ìdájọ́ ńlá ń bẹ. Ọlọ́run jẹ́ kó yé wa wípé ìdájọ́ tó wà fún àwọn tó kùnà láti máa sin òun, òun náà ní ìdájọ́ tó wà fún àwọn tó mú wọn kùnà. Ọlọ́run, mo dẹ̀ ń sọ eléyìí fún yín pé Ọlọ́run mọ̀ nípa èṣù. Èṣù tẹ́ ń bú yẹn, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Tí ò bá yé yín, ẹ jẹ́ ká lọ sínú ìwé Ìwòrì 2 yẹn, Ìwòrì 2 chapter 4. If you can take your little time, let us share this together. Ìwòrì 2 chapter 4. Ìwòrì 2 orí 4. Màá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 fún wa. Ìwòrì 2 orí 4. Mo fẹ́ kà láti ẹsẹ̀ 1 kẹ́ lè mọ̀ wípé Ọlọ́run ló dá èṣù. Ó fi ṣe àmì fún wa ni, kò ní ká máa sìn. Ebi ò dẹ̀ gbọ́dọ̀ pa, ara ò gbọ́dọ̀ ní. Ó láwọn tá a rán láti máa tọ́jú ẹ̀. Tí ìlú bá fẹ́ dàrú, tí táwọn èèyàn bá ń ṣèkà, àjẹ́ tí ò yẹ kó pọmọ jẹ tó bá pọmọ jẹ, wọ́n máa lọ rán èṣù níṣẹ́. Àmì Ọlọ́run ni ó máa lọ lu àjẹ́ yẹn pa. Olè tí ò yẹ kó jàlú tó bá jàlú, ogun tí ò yẹ kó wọ̀lú tó bá fẹ́ wọ̀lú, èṣù ló máa rán níṣẹ́. Ọlọ́run ló dá síbẹ̀, iṣẹ́ tó ń wà fún nìyẹn, yẹn ò ní ká máa sìn. So àwọn tó ń tú yẹn, wọn ò sìn o. Ẹ̀yin àfáà, ẹ̀yin pásítọ̀, èṣù dẹ̀ yàtọ̀ sí Sàtánì. Ọmọọṣẹ́ ni Sàtánì tún jẹ́ fún èṣù, irinṣẹ́ ló jẹ́ fún èṣù. Èṣù dá dúró lọ́tọ̀. Trickster, joker tẹ́ṣù máa ń lò, ara wọn ni Sàtánì. But wọ́n fi Sàtánì wé èṣù torí wípé kí ni ẹ mọ̀, ọ̀gá tó bá ń rán ọmọ iṣẹ́ jù, for example, sorry to mention name, Taye Currency àti Pasuma. Àìmọye bí ní Taye Currency máa ti dúró, tẹ́ ẹ̀ bá watch dáadáa, tẹ́ ẹ̀ bá rí fídíò, tẹ́ ẹ̀ bá súnmọ́ stage, ẹ rò pé Pasuma ló ń ṣiṣẹ́. Bó ṣe rí gangan nìyẹn láàrin Sátánì àti èṣù. Èṣù ní agbára nínú ìjọba tiẹ̀ náà, ṣùgbọ́n abẹ́ ìṣàkóso agbára Ọlọ́run ló ṣì wà. Ẹ fi àwọn ènìyàn sílẹ̀. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ léni wọ́n ń ṣàṣejù, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ léni wọ́n go beyond boundary. Àwa kọ́ la máa ṣèdájọ́ wọn. Ẹ má jẹ́ ká fi yẹn dá ẹ̀jà ẹ̀sìn sílẹ̀. Ìwọ fèsì ti tiẹ̀, ìwọ preach love tiẹ̀, ìwọ tó ṣàṣejù, ìwọ show love, jẹ́ kó mọ̀ pé wọ́n ní love. Now Ìwòrì 2, my time is up. Èyà tọ́lọ́ bá ràn mí lọ́wọ́ bóyá àpàdà sórí ilé ìlẹ́ta. Ìwòrì 2 orí 4 ẹsẹ̀ 1 lọ sísàlẹ̀. Bóyá kí n dẹ̀ jump ẹ̀ torí time, ẹ̀yin náà lè máa kà later tẹ́ bá nílé, tẹ́ bá dẹ̀ ní ẹ demand fún topic, á padà wá sórí ẹ̀. Ìdájọ́ ńlá ló ń bẹ fún gbogbo ẹ̀yin tẹ́ ń bú èṣù, tẹ́ ń bú oníṣẹ̀ṣe, tẹ́ ń bú Jésù, tẹ́ ń bú Muhammed. Ọlọ́run ò rán yín, Ọlọ́run ò rán yín. Ìwòrì 2 orí 4, mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 4 torí time. Ẹnìkan ò láyé, ọ̀pọ̀lọpọ̀ ti gbára rẹ̀ ní bàbá. Ṣe ń gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ gbára rẹ̀ ní bàbá. Ìwòrì 2 chapter 4 from verse 4. Èyí ni èdè tí Àjàlọ́run tí ó kìlọ̀ fún Ìwòrì 2. Ó ní, ẹ̀yin àwòrán mi tí mo dá, tí mo pè ní tèmi, ẹ̀yin kò mọ̀ mí. Ọlọ́run ló ń sọ̀rọ̀ yìí o, nínú ìwé Odù Mímọ́. Ọlọ́run ló ń sọ̀rọ̀ yìí, ẹ máa gbọ́ o. Ẹnìkan ò láyé, ó ti gba ara rẹ̀ ní bàbá. That means àwọn ènìyàn ń rí àwọn bíi bàbá, wọn fọwọ́ gbáyà pé àfi mi ni mo lè ṣe, tí ò bá sí mi kò sáwọn. Ọlọ́run ò like ẹ̀. Ìwòrì 2 ń kìlọ̀ ń bì. Ó ní èyí ni èdè tí Àjàlọ́run tí ó fi ń kìlọ̀ fún Ìwòrì 2. Ó ní ẹ̀yin àwòrán mi tí mo dá, tí mo pè ní tèmi, ẹ̀yin kò mọ̀ mí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ẹ̀ ń gún ẹṣin gẹ́gẹ́ bí alágbára, ẹ̀yin kò mọ̀ yí pé Ẹṣin tí ẹ̀ ń gùn ó jù yín lọ pẹ̀lú, ṣùgbọ́n mo fi yín ṣe ọba lórí ẹṣin àti gbogbo nǹkan ọ̀sìn tí ó ń bẹ ní òde àjàkáyé. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan ọ̀sìn náà wọ́n gbà wípé ẹ̀yin ni ènìyàn tí ó jọba lórí àwọn. Kíyèsí, àwọn ohun ọ̀sìn náà wọ́n ń wojú yín kí wọ́n tó jẹun, wọ́n á sì máa yọ̀ nígbà tí wọ́n bá rí yín gẹ́gẹ́ bí olówó wọn, torí wípé ẹ̀yin ni olùṣọ́ wọn. Ọlọ́run ló ń complain yìí o, pé àwọn ìṣẹ̀dá tóun dá, tóun fi wá ṣe lórí lórí wọn, àwọn ẹran ọ̀sìn àǹkó tóun fi wá ṣe lórí lórí wọn, ó ní tó bá rí àwa ènìyàn, ó ní wọn ò kọjá ibi tóun fún wọn láṣẹ dé, ó ní wọ́n máa yọ̀ pé ojú àwa ènìyàn ni wọ́n ń wò kó tó lè jẹun. Ẹ máa gbọ́ o, Ọlọ́run ló ń wọ̀nù bí yo fún ìwòrì méjì pé kó kìlọ̀ fún àwọn ènìyàn ayé. Àwọn ẹranko tí mo ní kó wà lábẹ́ ìṣàkóso ẹ̀yin ènìyàn, wọn ò kọjá abẹ́ ìṣàkóso yín, wọn ò wá, wọn ò pé wọn. Ẹranko kì í gbàdúrà. Ẹranko máa ń wo ènìyàn ní kó tó lè jẹun, bí kó bọ́ sóko lóko. Bọ́lọ́run ṣe pé tiwọn nìyẹn. Ọlọ́pàá kankan ò lè mú wọn àfi tó lóko bá débẹ̀ tó bá ṣèkà fún wọn. Ṣùgbọ́n Ọlọ́run wá ń complain níbí wípé mélòó mélòó àwa ènìyàn tóun ní ká máa wojú òun. Ẹ gbọ́ verse 7: ṣùgbọ́n ẹ̀yin ẹ̀dá ènìyàn, ẹ kò mọ olùṣọ́ tiyín, ẹ ò mọ olùṣọ́ tiyín, ẹ mẹ́ni tó yẹ kẹ́ máa pè ní ọ̀gá, ẹ mẹ́ni tó yẹ kẹ́ máa pè ní olúwa àti ẹni tí ó dá yín. Olúkúlùkù ti sọ ara rẹ̀ di olùṣọ́ ara rẹ̀. That means àwọn tó gbàgbọ́ pé yes, I can keep myself, I have power over myself. Oníkálukú sọ̀rọ̀ ẹ̀ dọ̀gá, wọn ò gbà pé nìkan ọ̀gá, wọn ò gbà pọ́lọ́run lọ̀gá everybody. Oníkálukú ń ṣe bó ṣe fẹ́. Ọlọ́run wá ń complain bí ìyẹn nínú Ìwòrì 2 orí 4 yìí o, verse 7. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ẹ̀dá ènìyàn, ẹ kò mọ olùṣọ́ tiyín. Àwọn ẹranko mọ tiwọn, ẹranko lásán lásán mọ tiwọn o, ṣùgbọ́n àwa ẹ̀dá ènìyàn, a kò mọ olùṣọ́ tiwa. Olúkúlùkù sì sọ ara rẹ̀ di olùṣọ́ ara rẹ̀. Wọ́n ń ṣe agbára asán àti ohun tí èmi kò fi fún wọn pẹ̀lú. Àṣẹ tó wọn lọ́run ò pa. Ìwòrì méjì ń sọ níbí pé àṣẹ tó wọn lọ́run ò pa. Ó ní wípé àwa ènìyàn à ń pa fúnra wa, kọ́ lè rí wa bí ọ̀gá, kọ́ lè rí wa bí owó máa tán, owó máa tán, ipò tó ń lé yẹn máa tán. Tó bá kú, tó bá kú láyé, mọ́tò tó fẹ́ rà yẹn, tó ń torí ẹ̀ pààyàn, tó ń torí ẹ̀ sáré ibi kiri, wọn ò ní sí ẹ́ mọ́ mọ́tò yẹn. Lẹ́yìn kó jẹ́ kó mú kó dẹ̀ maintain. Kí ló ń bẹ̀ sí ẹlẹ́sìn jẹ́ fún kó lè di star? Kí ló ń bá ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́ fún? Ọ̀rọ̀ tó yẹ kẹ́ pera yín sínú ilé kẹ́ sọ àgbàtẹ́ bá sórí íńtánẹ́ẹ̀tì. Ọlọ́run lòun ò fẹ́ nínú Ìwòrì méjì. Bẹ́ẹ̀ ni oníta ló rán mi sí ẹ, ẹni tó dá ẹ, tó dá mi, tó dá ilẹ̀ tó ń tẹ̀, tó dá àtẹ̀pẹ́, òun ló rán mi sí ẹ. Ẹ gbọ́ verse 8: àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn ni ó ń bẹ̀rù àwọn ènìyàn, bẹ́ẹ̀ ni kì í ṣe àwọn ènìyàn ni ó ṣẹ̀dá wọn, ṣùgbọ́n torí àṣẹ Ọlọ́run lejò ṣe ń bẹ̀rù ènìyàn, ní kìnìún ṣe ń bẹ̀rù ènìyàn. Èèyàn kan ló dá wọn o, wọ́n lè attack, but àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run ní àṣẹ tó ń pa fáwa èèyàn dà. Ẹ gbọ́, kíyèsí àwọn àwòrán ara mi, àwọn ní ẹ̀jẹ̀ mi, bẹ́ẹ̀ ni àwòrán náà ní ohun ẹṣin pẹ̀lú àwọn ohun ọ̀sìn. Wọ́n mọ̀ àjà lọ́run títí wọn, that is, wọ́n mọ Ọlọ́run títí wọn, wọ́n sì ń bẹ̀rù rẹ̀. Bẹ́ẹ̀ ni wọn kò yapa kúrò ní abẹ́ ẹ̀yin ènìyàn, ṣùgbọ́n àwọn àwòrán ìrànwọ́ ti yí padà. That means àwọn àwòrán àwa ènìyàn a ti yí padà kúrò nínú ìlànà Ọlọ́run. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń po oníṣẹ̀ṣe láláṣìṣe, ẹ ti yí padà. Ṣọ́lọ́run ló ní kẹ́ lọ máa sọ bẹ́ẹ̀? Ṣé bọ́lọ̀ ń ṣe ní kẹ́ sọ nìyẹn? Ẹ ti kúrò ní abẹ́ àṣẹ Ọlọ́run. Wọ́n ń wá ìrànlọ́wọ́ sí abẹ́ ara wọn.
Èmi Ọlọ́run kò sì fún wọn kí wọ́n kó ojú wọn sí ibòmíràn. Èmi kò fẹ́ bí kò ṣe ọ̀dọ̀ mi. Òun ni mo ṣe sọ fún ìwòrì méjì. Ẹgbọ́n nǹkan tọ́lọ́run sọ ń bì yìí o. Àjàlọ́run ló ń sọ̀rọ̀ ń bì yìí o. Òun verse 10, Ìwòrì méjì verse 10, chapter 4. Ó ní òun ni mo ṣe sọ fún ìwòrì méjì pé kí ó bá ẹ̀yin ènìyàn sọ̀rọ̀ wípé tẹjú mọ́ mi kí n tẹjú mọ́ ọ, torí ẹni tí ó bá bá ní ròde òun ni à ń tẹ̀lé. Ẹni tí ajá bá bá wá òun ni kí ajá bá lọ. Ẹ gbọ́ verse 10 yẹn dáadáa o. Ọlọ́run ń sunkún kíkorò níbí nínú Ìwòrì méjì chapter 4 verse 10. Ó ní àwọn ènìyàn mi kò mọ̀ mí mọ́, ohùn mi ni wọn kò gbọ́. Verse 10. Òun ni mo ṣe sọ fún ìwòrì méjì wípé kí ó bá ẹ̀yin ènìyàn sọ̀rọ̀ wípé tẹjú mọ́ mi kí n tẹjú mọ́ ọ, torí ẹni àbá bá ròde òun ni àbárelé, ẹni tí ajá bá bá wá òun ni ajá ń bá lọ. Ó dífá fún èjìkókó ìwòrì tí ó ń lọ tẹ ojú mọ́ Ọ̀rúnmìlà. Ẹ kíyèsí, ẹni tí ó bá tẹjú mọ́ mi òun ni èmi ń tẹjú mọ́. Mo sọ èyí fún ẹ̀yin ènìyàn pé bí ẹ̀yin bá tẹjú mọ́ mi, èmi yóò tẹjú mọ́ yín, torí mo gba ẹ̀yin ènìyàn ní tèmi pẹ̀lú. Ṣùgbọ́n ẹni tí ó bá yapa, ẹ gbọ́ verse 12 yìí dáadáa, ẹ jọ̀ọ́. Ẹni tí ó bá yapa, Èdùmàrè Àjàlọ́run ló ń sọ̀rọ̀ ń bì. Ẹni tí ó bá yapa kúrò lára mi, èmi yóò fi sílẹ̀ fún èṣù, èmi yóò sì sọ ọ́ di àwòrán tí ó ti bàjẹ́. Ọ̀rọ̀ wà ń bẹ̀ yẹn gan. Mo sọ fún wa, mo ní ìdí tí Elédùmarè fi dá èṣù, òun ló mọ̀. Èdùmàrè dá èṣù pé kí ẹ máa tẹjú méṣù, kí ẹ máa sin èṣù. Ọlọ́run la máa sìn. Ṣùgbọ́n ó ní kí ẹ tú èṣù, ẹ tú kó má bàa bínú mọ́ yín lọ́wọ́, bí ẹni tó gbé lion dání ni, tó ń tọ́jú lion, torí tó lè bá fẹ́ wá tí ò mójú lion. Tí lion bá ráyè tú, àtòun tó mú dání àtòlè, gbogbo wọn ní gbogbo egungun wọn ní ló máa di indomie, ló máa di egungun chicken. But tí ẹ bá ti lẹ́ni tó ń mojú ẹ̀, tó mú chain ẹ̀ dání, ó mọ̀ bá tó máa gba ní injection, ó mọ̀ bá tó máa fún lóúnjẹ, ó mọ̀ bá tó máa fún ní sleeping dose. Everybody á wà at peace o. Àwọn tó bá jẹ́ pé ìran tiwọn ní kó máa tu èṣù lójú, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ fi wọ́n sílẹ̀ o. Tí wọn ò bá ní testimony, tí wọn ò bá ní nǹkan tí wọ́n rí ń bẹ̀, tí ìyanu ò bá máa ṣẹlẹ̀ láyé wọn, wọn ò ní máa sìn. Ẹ fi wọ́n sílẹ̀. Ogun tí ẹ fẹ́ pè, ogun tẹ́ ń pè yìí, tó bá délẹ̀, apá most of you ò ní ká o, ẹ ò ní bọ́ta o. Àwọn ọmọ ọlọ́mọ lẹ máa tì sógun o. Tẹ bá mọ̀ pé ogun wùn ìjà, ó níbi tí wọ́n kó àwọn jagunjagun sí ní Sambisa Forest, ẹ má lọ bẹ̀ o. Táwọn ọmọ òbí bá yàwọ ṣọ́ọ̀ṣì ń sin, olójú pásítọ̀ tó máa dúró. Táwọn ọmọ òbí bá yàwọ mọ́sálásí ń sin, olójú àfáà tó máa dúró. Táwọn ọmọ òbí bá yàwọ gbàlẹ̀, olójú ẹni tó máa dúró, olójú ẹlẹ́hàá tó ń kírun lórí awọ, olójú ẹlẹ́hàá tó ń, olójú àfáà tó ń kírun lórí awọ, sọ́rí, olójú ẹlẹ́hàá tó ń ṣaṣọ lórí o. Ogun ẹ̀sìn, ogun ẹ̀sìn, ogun ẹ̀sìn tẹ́ ń pè yọ́lọ́run ò rán yín. Ẹ fi àwọn ìdílé tó jẹ́ pé titi wọn ni láti máa tu èṣù lójú, ẹ fi wọ́n sílẹ̀. Òun lọ́lọ́run sọ nínú Ìwòrì méjì chapter 4 from verse 1 to 15 yìí. Ó ní ká tẹjú mọ́ òun. Àwọn ohun tọ́lọ́run dá sínú ayé, àwọn ohun tó dúró gẹ́gẹ́ sí tó wà nínú ayé gẹ́gẹ́ bí tí wọ́n dàbí ìmọ̀lẹ̀, àwọn tó kọ́kọ́ tẹ̀lé ayé lójú nìyẹn. Ọlọ́run mọ̀ ń pa wọn.
Ó dẹ̀ ní ìdílé ta fún lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ fi ìdílé oníkálukú lẹ̀ pẹ̀lú nǹkan ta fún. Ọlọ́run nípa àwọn kinní yẹn kì í ṣe òun Ọlọ́run, ṣùgbọ́n ṣá, àwọn ìdílé kan wà tí ó máa tù wọ́n lójú torí pé àwọn lọ́kọ́kọ́ tẹ̀lé ayé dó, wọ́n lè dáyé láàmú. Àwọn gan ló ń dalé ayé láàmú tẹ́ ẹ̀ bá mọ̀. Verse 12 yẹn mo kà dáadáa. Ṣùgbọ́n ẹni tí ó bá yapa lọ́dọ̀ mi, èmi yóò fi sílẹ̀ fún èṣù, èmi yóò sọ ọ́ di àwòrán tí ó bàjẹ́, ṣùgbọ́n èmi yóò ya ẹ̀mí rẹ̀ sí rere. Nítòótọ́ ẹ̀yin ènìyàn mi nípa ìfẹ́, ṣùgbọ́n èmi kò gbà yín ní onígbàgbọ́ mọ́, torí nípa afẹ́ ayé ni ẹ fi ń yapa kúrò lọ́dọ̀ mi. Ẹ sọ ara yín di akọni olùṣọ́, bẹ́ẹ̀ ni ẹ̀mí òtítọ́ mi ẹ̀yin kò gbà wípé òun ni mo fi dá yín. Ibi tí mo fẹ́ dúró sílẹ̀ nínú yẹn. Ṣe rí i pé ó dáa ká máa ka Bíbélì Yorùbá, ìwé odù mímọ́ lẹ́ka yẹn, òun ni mò ń kà fún wa yẹn o. Ara àwọn ẹ̀bùn tí àwọn àgbààgbà fún mi ìgbà tí mo wá wọn lọ wípé à ń fẹ́ ààbò nílẹ̀ Yorùbá, nǹkan tó kó fún mi pọ̀ gan. Wọ́n fún mi ní ìwé odù mímọ́, wọ́n fún mi ní eléyìí náà, Quran, wọ́n fún mi. Fúnra mi mo dẹ̀ ra Bíbélì gẹ́gẹ́ bí ọmọ tá a bí gẹ́gẹ́ bí wòlíì fún ìran ẹ̀. Ògo adúláwọ̀ la rán mi, ògo adúláwọ̀ la gbélé mi lọ́wọ́ láti tàn, láti mọ́nítọ̀. Kì í ṣe pé mo lówó, kì í ṣe pé mo lágbára, oore ọ̀fẹ́ ni mo rí gbà. Mi ò wá gbọ́dọ̀ lajú sílẹ̀ kí n máa wo gbogbo rádaràda tọ́pọ̀lọpọ̀ ń ṣe, torí rádaràda ló dẹ̀ kú tọ́pọ̀lọpọ̀ ń ṣe báyìí. Ẹni tó bá tẹjú mọ́ àjà lọ́run kò ní rẹ́ni tójú ẹ̀ fọ́, kò ní rẹ́ni tẹ́sẹ̀ ẹ̀ kán, kò ní rọ́mọge tí díẹ̀ tóbi jù, kò ní rọ́mọge tí ò lọ́mú, kò ní rí tí ò nídìí, torí pé ó tẹjú mọ́ àjà lọ́run. Àjà lọ́run á dẹ̀ tẹjú mọ́ òun náà. By so doing, á ní ọ̀pọ̀lọpọ̀ energy. Àwọn energy yẹn wọ́n máa fún ní information, wọ́n máa fún ní àṣírí bá ṣe ń gbélé ayé. Àwọn energy yẹn wọ́n máa kọ́ lọ́nà tó máa gbà láti ṣe ìtúsílẹ̀ fáwọn tó yí ká, láti tọ́jú ilé ẹ̀, láti tọ́jú ayé ara ẹ̀. Bá ṣe ń gbélé ayé, àwọn energy yẹn á máa kọ́ torí pé ó tẹjú mọ́ àjà lọ́run. Ẹni tó tẹjú mọ́ àjà lọ́run, kí ló kùn ẹ́ láti máa bú àjẹ́? Kí ló kùn ẹ́ láti máa bú ìyá Ọ̀ṣun? Kí ló kùn ẹ́ láti bú Yemọja? Kí ló kùn ẹ́ láti bú bàbá Eléṣù? Kí ló kùn ẹ́ láti bú bàbá Ẹlẹ́dùú? Kí ló kùn ẹ́ láti bú àfáà? Kí ló kùn ẹ́ láti bú wòlíì? O ò kì í ṣe èèyàn gidi. Tó bá jẹ́ èèyàn gidi ni, o ò ní máa bú àwọn èèyàn. Wàá fèsì nǹkan tá a gbélé ẹ lọ́wọ́ ni. Àjàlọ́run ní kí n sọ fún yín nínú Ìwòrì 2 orí 4 ẹsẹ̀ 1 sí 15 lé ní wípé ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin ọmọ Ádámọ̀, ẹ tẹjú mọ́ mi, ẹ gbé ojú kúrò nínú ohun asán ayé. Ayé ń lọ pẹ̀lú ìfẹ́kúfẹ́ rẹ̀. Kò síbi tí ayé fẹ́ gbèyàn dé, ìparun ni. Lẹ́yìn ayé yìí, ayé míì tún wà. Lẹ́yìn ayé tá a wà yìí, ayé míì tún wà. Bàbá ṣe ṣe níbí ló máa sọ bí tọ̀hún ṣe máa rí o. Ẹ gbọ́, ẹ bẹ̀rù ìnira inú sàárè. Tẹ́ ò bá tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, tẹ́ ò bẹ̀rù ọ̀run, tẹ́ ò bẹ̀rù ohunkóhun, ẹ bẹ̀rù ìnira inú sàárè. Ẹ bẹ̀rù ìnira ọjọ́ tí ẹ̀mí, tí ọkàn, tí soul yín tó máa depart. Gbé soul ẹ, gbé body ẹ tó ń gbé, òun rí body ẹ gbé ń sìn, òun rí soul ẹ gbé ń sìn. Ẹ bẹ̀rù ìnira ọjọ́ tí ẹ fẹ́ gbé, tí soul yẹn bá fẹ́ kúrò nínú body, tí ẹran ara máa jẹrà mọ́lẹ̀, tí ìdin, tí ikán tó máa jẹ gbogbo body wa. Ẹ bẹ̀rù ìnira ọjọ́ yẹn. Ìwà tá a bá fi gbélé ayé ń sìn la fi máa rí àṣírí bá a ṣe lè rìn, bá a ṣe lè yán kọ̀ǹkọ̀ǹ, bá a ṣe lè wẹ̀, tá a ṣe lè borí lọ́jọ́ náà o. Torí ayé ń lọ pẹ̀lú ìfẹ́kùfẹ́ tiẹ̀. Ọjọ́ eré ènìyàn ó ń lọ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ìlú kan ń bẹ tó ju ayé lọ níbi tí a ti wá. Tó bá ṣe live, Ọlọ́run ní kó má níyàwó, Ọlọ́run ní kó má ṣe afẹ́, Ọlọ́run ní kó má lọ́kọ, Ọlọ́run ní kó má enjoy ara ẹ̀, Ọlọ́run ní kó má ṣe fàájì, ṣùgbọ́n ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Ká sáré agbára mọ níwọ̀n.
Tóró fẹ́ lágbára, má lọ máa gé apá lápá. Tóró fẹ́ lágbára, má lọ máa gé ẹsẹ̀ ẹlẹ́sẹ̀. Ọlọ́run rán yín. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí. Wọ́n ní tó bá dénú ẹ̀ á dodidi. Ọjọ́ Monday dé tán, ẹ bá mi lọ try iṣẹ́ yìí. Ẹ bá mi wá ewé àjẹ́kòbàlẹ̀. Àti parí lecture fún nìyẹn, ó tún díjọ́ mi. Ẹ jọ, ẹ̀yin ènìyàn, mò ń fẹ́ ẹ̀yin tó jẹ́ pé you are truly my fans, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ̀yin fans Májẹ̀mú Adúláwọ̀ Foundation, ẹ̀yin fans Àpótí Ẹ̀rí, bó lẹ́wà gangan náà. Mo fẹ́ mọ̀ bóyá márùn ni wá, bóyá mẹ́fà ni wá. Mo fẹ́ mọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans tèmi náà, mo fẹ́ mọ̀ níbi tọ́rọ̀ dé. Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ẹ show face. Together we can make this world a better place. Ẹ̀tàn ti pọ̀ jù, ọ̀dájú ti pọ̀ jù, àwọn ìkà ti pọ̀ jù. Wọ́n dẹ̀ sásá bẹ́ẹ̀ sìn, they are fooling people. Wọ́n sásá bẹ́ẹ̀ church, they are fooling people. Wọ́n fẹ́ káyé di tiwọn nìkan. Wọ́n sásá bẹ́ẹ̀ mọ́sálásí, they are fooling people. You are killing people with your wicked messages, with your hatred messages, with your loveless messages. Message tẹ́ ń give out tí ò sí love ń bẹ̀. Message tẹ́ ń give out tó jẹ́ pé is full of pride. Message tẹ́ ń give out tó jẹ́ pé is just self-centered messages. Message tí ò elevate àwọn èèyàn, message tí ò máa àwọn èèyàn tẹ̀síwájú, message tí ò sí àṣírí báwọn èèyàn ṣe máa là, bó ṣe máa ṣoríire, bó ṣe máa jèrè nínú ẹ̀. Ẹ̀yin gangan lẹ̀ ń kóyàn lẹ́rú. Ẹ má wọ ẹnì kankan jìnnà kó ń kó anybody lẹ́rú. Káwọn òyìnbó tó dé, kí slave trade tó bẹ̀rẹ̀, ṣáwọn kan ò máa kóyàn lẹ́rú nílẹ̀ Yorùbá yìí náà ni? Tábà wíńsìn ẹlẹ́nu rùn. Ẹ lọ wo fíìmù Lísàbí. Yeah, ẹ lọ wo fíìmù Lísàbí. Àwọn kan ló send ẹ̀ sí mi ní àná àbíjẹta. Ẹ lọ wo fíìmù Lísàbí. Ẹ wo àrà tí àwọn ọba kan dá nílẹ̀ Yorùbá yìí. Ṣé kìí ṣe ilẹ̀ Yorùbá ni? Kí Lísàbí tó fárígá pé òun fẹ́ gba àwọn Ẹ̀gbá, òun fẹ́ gba àwọn èèyàn tòun. Ẹni mélòó la lè fọkàn tán fún irúṣẹ́ tí Lísàbí ṣe lénìí? Bàbá ṣe ń gbé níwájú, àwọn kan máa gbé lẹ́yìn. Ọlọ́run máa mú gbogbo yín láìpẹ́. Ẹnu ẹ̀ lájọ́ wa yìí. Ẹ bá mi wá ewé àjẹkòbàlẹ̀, ẹ bá mi wá omi àgbọn, ẹ tètè lọ gbó kalẹ̀ báyìí o, tó jọ́ ní kẹ́ ẹ lò kílẹ̀ tó ṣú. Ẹ gbó ewé àjẹkòbàlẹ̀ yẹn dáadáa, ẹ jẹ́ kó pọ̀, ẹ gbó dáadáa, ẹ fi omi àgbọn gbó, ẹ kó ṣàkìtì ẹ̀ dànù, ẹ fi ọtí mísì ẹ, ẹ da mílìkì sí, ẹ lè foyin díẹ̀ sí, ẹ rọ́ sínú ìgò table water kẹ́ máa mú, kẹ́ dẹ̀ máa fi ṣàdúà. Lágbára Ọlọ́run, àwọn tó máa ń da àbá ènìyàn láàmú, tó máa ń da àbá ènìyàn rú, wọn ní lágbára lórí ẹ nínú ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ yìí. Àṣírí kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá mi wá eku asín mẹ́ta, ẹyẹ ẹ̀gà. Àwọn míì máa ní ẹyẹ kẹyẹ tó bá ń fò. Ẹyẹ ẹ̀gà mẹ́ta, ọ̀pọ̀lọ́ gbígbẹ mẹ́ta, atare mẹ́ta. Ẹ bá mi jó. Tẹ bá ti jó tán, ẹ lọ lẹ́búlẹ́bú, kẹ máa dà sẹ́nu kíní tí mo ní kẹ lọ ṣe yẹn, ewé àjẹkùbálẹ̀ yẹn kẹ máa fi mú iṣẹ́ ni. Ó ní bí àwọn baba ńlá wa ṣe ṣe ilé ayé tó fi gún régé, tó fi yẹ wọn, àtobìnrin àtọkùnrin wọn tó fi jẹ́èyàn. Kí ló dé ta ní ká kó gbogbo ẹ̀sìn yẹn, ká kó gbogbo àṣírí yẹn, ká kó pamọ́ torí ẹ̀sìn? Àwa ń parọ́ fúnra wa, àwọn èèyàn wa ń kú lójijì, ebi wa ń pa àwọn èèyàn, wàhálà wa ń ṣẹlẹ̀ nígboro. Eku asín mẹ́ta, ọ̀pọ̀lọ́ gbígbẹ mẹ́ta, atare mẹ́ta, ẹyẹ ẹ̀gà mẹ́ta àti alágẹmọ mẹ́ta. Ẹ lọ dánwò, kẹ máa lò láràárọ̀. Wàláì, tó bá ṣiṣẹ́ yẹn, ó ju ₦1 million lọ. Díẹ̀díẹ̀ ló máa máa grow. A ò lè jump, díẹ̀díẹ̀ la máa máa grow. Ẹlòmíì àsáré lọ gbọ́ṣẹ́, awẹ ọṣẹ, ìyanu àṣẹlẹ̀, ọṣẹ máa tàn. Ìwọ fúnra rẹ gbọ́dọ̀ ní àdògán nílé tó fi máa máa jó iṣẹ́. O gbọ́dọ̀ ní ibi tí wàá ti máa jó iṣẹ́. Ó di méjì. O gbọ́dọ̀ ní ìkòkò onírin tí wàá fi máa gún iṣẹ́. Gbọ́, o dẹ̀ gbọ́dọ̀ ní odó ọlọ ọlọ tí wàá fi máa lọ nǹkan. Gbogbo nǹkan yìí làwọn baba ńlá wa, àwọn ìyá wa ṣe táyé fi tùbà tó fi túṣe. Kí ni ẹni ń sọ? Michael Bosco, just like Ogboni reformed. I think I will go through your messages when I'm through. Ọmọyèdè Ṣẹ́gun. I greet everybody. I greet everybody. I greet everybody.
I'm almost rounding up. I will go through the messages when I'm through and I will reply accordingly. Ó ní ìwẹ̀ tí àwọn babańlá wa wẹ̀ táyé fi gún régé. Ìwọ̀nba lọ sáré hospital mọ́, ìwọ̀nba lọ sáré high blood pressure, hypertension, eré máa ṣe operation kiri, torí wọ́n lo gbogbo ewé tọ́lọ́run fún wọn, wọ́n lò ó dáadáa. Wọ́n lo egbò tọ́lọ́run fún wọn, wọ́n lò ó dáadáa. Àṣírí wọn dẹ̀ ń bò. Àwọn tí ìyà jẹ ń gbà yẹn, àwọn tí ò rí ẹ̀kọ́ nípa bá a ṣe ń gbélé ayé, àwọn tí wọ́n tọ́jú àṣírí fún ni. Òun làwọn mú wá fún yín lọ́fẹ̀ẹ́ lófò yìí o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tọ́jú àwọn àgbààgbà tó fún wa láṣìírí yẹn. I want to stop here. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí i, ó jẹ́ Kìrìsìtẹ́nì, ó jẹ́ Mùsùlùmí, ó jẹ́ oníṣẹ̀ṣe, Ọlọ́run ọ̀run ẹ láti lọ́ọ́ máa bú ẹnikẹ́ni, àtàjẹ́, àtoṣó, àtọlọ́ṣun, àtẹlẹ́rìí, àtàlárágbó, àti wòlíì, àti pásítọ̀, àtàfà, àtoníṣègùn, àti babaláwo, àtàdáhunṣe, àti onímọ̀, gbogbo wa pátá Èdùmàrè ló dá wa. Mo promise wa, mo ní ìyá kan wà, omi gbé lọ fún ọdún 2. Omi gbé ìyá yìí lọ fọ́dún 2. Ìyá ẹ̀ ti lose hope, ọkọ ẹ̀ ti lose hope, àwọn ọmọ ẹ̀ ti lose hope. Ìyá yìí dẹ̀ padà wá, ìyá yìí sì wà láyé. Mo fẹ́ gbé ìyá yẹn wá sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀yin tẹ́ bá wish, particularly ẹ̀yin tẹ́ mọ̀ pẹ́lẹ́gbẹ́ ni yín, àtẹ̀yin tọ́rọ̀ yín ò yé nípa ọ̀rọ̀ ẹgbẹ́, ẹ gbìyànjú kẹ́ contact mi, 08060683917. Àwọn ìmọ̀ àṣírí kan wà tọ́lọ́run fi pamọ́ fáwọn tó bá ṣe tán àti wá. Àṣírí Ọlọ́run bẹ pẹ̀lú àwọn èèyàn tiẹ̀. Let us team together, let us work together. Ibi téèyàn bá rìn dé láyé, ibẹ̀ ni ọgbọ́n orí ẹ̀ ló máa mọ. Àwọn tó ń béèbú, àwọn tó ń jàjà ẹ̀sìn, àwọn tó ń ṣe rádaràda, tó fẹ́ dalẹ̀ Yorùbá láàmú, tó ń dà láàmú, tó ń dàrú, ibi tí ọgbọ́n wọn mọdé ló ń hùwà dé. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ kinní kan la fi ń bẹ̀ yín, la fi ń bẹ̀ yín. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, àwa tá à ń sáré pé kó má ṣẹlẹ̀, kó má ṣẹlẹ̀, ọrùn wa ló ń wájú. Àìmọye ìgbà láàráyè dá customer lóhùn, àráyè ìgbà, àìmọye ìgbà time tó yẹ ká lò fúnra wa là ń sáré from one city to another, from one meeting to another, láti ṣe kíni, láti jẹ́ kí ètò ààbò yẹn dúró. Ààrẹ anybody help wa now. Àwa náà mọ mọ́tò gidi lò, amọ̀lé gidi lò, àwa náà mọ irinṣẹ́ gidi lò, amaṣọ gidi wọ̀. Kò wọ́n àwa náà ká máa Tinugbó dénúgbó. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, Èdùmàrè á jọ gbogbo yín lójú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kó dára, Èdùmàrè á jọ yín lójú sí dáadáa. Gbogbo ẹ̀yin tí ẹ ò fẹ́ kó tò, Èdùmàrè á jọ yín lójú sí bó ti tọ́ àti bó ti yẹ. Ibi tí mo ti fẹ́ dúró nìyẹn. Lẹ́ẹ̀kan sí, 08060683917. A fẹ́ bẹ̀rẹ̀ àdúrà ìkóríta, àdúrà ìkóríta lọ́gànjọ́ òru. Ogun kò yé mímọ́ ló ń jẹ́ ìkóríta. Ìwọ tó mọ̀ pé ọ̀rọ̀ ẹ ò yé ẹ mọ́ níbi tó dé yìí, bóyá lórí ọkọ, bóyá lórí ọmọ, bóyá lórí iṣẹ́, bóyá lórí ilé tó wà, bóyá lórí ìyàwó tó fẹ́, ó mọ̀ pé kò yé ọmọ níbi tó dé yìí, o nílò àṣírí fún ìtẹ̀síwájú. Àjọ máa máa ṣàdúrà yẹn lọ́gànjọ́ òru. Babaláwo ni ẹ́ o, oníṣègùn ni ẹ́ o, ọlọ́ṣun ni ẹ́ o, ẹlẹ́gbẹ́ ni ẹ́ o, emèrè ni ẹ́ o, ẹlẹ́yẹ ni ẹ́ o, àjẹ́ ni ẹ́ o, wòlíì ni ẹ́ o, àáfàá ni. Èmi ò lọ́ta, mẹ́ta lọ̀kan lèmi. Ọmọ Ifẹ̀ ni bàbá tó bí mi lọ́mọ. Nílùú bàbá mi nífẹ̀ẹ́, kò sí nǹkan tẹ́ ń wá nílẹ̀ Yorùbá tí ò sí ń bẹ̀. Ibẹ̀ mo ti jáde. I will not deny it because I'm born a prophet. Mi ò pé o. Most of you gan ẹ dáa jù mí lọ, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó rí mi pé mi ò pé, tó dẹ̀ fi iṣẹ́ àwọn tó dáa jù mí lọ, tó gbọ́n jù mí lọ, tó lọ́jọ́ orí jù mí lọ, tó lágbára jù mí lọ, tó gbé iṣẹ́ tó ju tiwọn lọ, tó gbé lé mi lọ́wọ́. Àjọ máa ṣe ni. Let's work together. God will help us. One love keep us together. Ó dìgbà kan náà. Ire o.